Model real, I mean, téèyàn jẹ́ model àti àwòkọ́ṣe gidi, àwùjọ ò dáa. Táwùjọ èèyàn bá sì ti dáa, àtàyè wa bá dáa, ọ̀run wa náà yóò dáa. Ọlọ́run ń sọ fún wa ní Al-Qur'an pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
للذين لا يؤمنون بالآخرة مثل السوء ولله المثل الأعلى وهو العزيز الحكيم.
للذين لا يؤمنون بالآخرة مثل السوء ولله المثل الأعلى وهو العزيز الحكيم.
Láti jẹ́ role model, Ọlọ́run ló ní àwọn tí wọ́n gbà yí pé á pàdé pẹ̀lú Ọlọ́run, àwọn tí wọ́n gbà yí pé ọjọ́ gbẹ̀yìn ń bẹ.
Tí à ń retí pé kí wọ́n ó dé bá òun náà ni wọ́n sì dé bá wa lórí rẹ̀ yìí. Báyìí, akíyan bàbá wa Kábíyèsí Olójòkú of Òjòkú land, akíyan bàbá wa orí adé tí wọ́n tún wà pẹ̀lú bàbá wa Kọ́bapẹ́ ti ìlú Asùngbólú, Amadu Asùngbólú, akí bàbá wa tí wọ́n jẹ́ orí adé tí wọ́n wà pẹ̀lú wọn, ọlọ́mọṣẹ́ àjẹkẹ́ àrí wọn pẹ́. We welcome our royal fathers, Ọba Abdulrazak Adegboyega Afolabi, the Olojoko of Ojoku land, and other royal fathers. We welcome you all to this very important and joyous occasion. Please let us settle down for item number 6, and that is to have our father to give us the spiritual diet and the message for the couple who have just been wedded. Báyìí, a fi ara balẹ̀ láti gba oúnjẹ ẹ̀mí lọ́dọ̀ bàbá wa Mudirul Markaz tí wọ́n ti dé sáàrin wa, tí wọ́n sì ti fìkàlẹ̀ jòkó báyìí. Àwọn ọmọ tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ náà sì ti wà níkàlẹ̀. Àwọn náà ni wọ́n gbọ́ ọ̀rọ̀ náà báyìí. Bismillah.
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي.
ربنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي.
Shukran, shukran. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ọpẹ́ tọlọ́run ló ń ṣe. Ọba tí ó kó wa jọ síbí ní àárọ̀ yìí, ọba náà ni a dúpẹ́ fún, tí adájọ́ sójú ọ̀nà nípa ìyàwó láàrin Muhammad Shakir àti Bilkis. Tọ́lọ́run ní kí ọjọ́ náà kò, ọba náà ni ọpẹ́ tọ́ sí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Atọrọ ìkẹ́ tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Lẹ́yìn ìdúpẹ́ fún Ọlọ́run àti ìtọrọ ìkẹ́ tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, mo kí Olójòkú tí Òjòkú àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn. Mo kí àwọn àlùfáà wa lórí ìjókòó gbogbo. Ìjókòó yìí, ìjókòó alákọ̀wé ni. So wọ́n sì ní àsìkò tí wọ́n máa ń lò. Gbogbo ẹ̀ náà ni wọ́n ti kọ sínú ètò wọn bí wọ́n ti tò. Bí wọ́n bá sì wà níbi tí wọ́n wà, ẹ̀yìn ẹ́lìtì àbí èyàn ó ṣe bí ẹ ti ń ṣe ni. Tí n bá fi kíkí pọ̀ jù, kó máa gbà mí ní àsìkò. Gbogbo wa náà ni mo kí, gbogbo àwọn tí kíkí mi tọ́ sí, àwọn àlùfáà wa gbogbo, àwọn mẹ́yànmẹ́yàn tí wọ́n wà ń bí lénìí. Pàápàá jùlọ bí n bá fẹ́ kásìkò, tí n bá ń sá fún àsìkò wípé kásìkò lọ, mi ò ní ṣaláì kí n dárúkọ àwọn èèyàn díẹ̀. Àwọn prof wa, Professor Ishaq Olóyèdé, mo kí wọn púpọ̀. Mo kí àwọn SAN wa, Ọláolúwa Àlí. Mo kí àwọn àlùfáà wọn pọ̀ lórí ìjókòó. Mo wá darí kíkí náà lọ sọ́dọ̀ àwọn àlùfáà wa àgbà tó yá sí pé àwọn ni wọ́n ní ọjọ́ èní tí wọ́n ń sin ọmọ àbí tí wọ́n ń gbéyàwó fọ́mọ. Àwọn ustaz wa Sa'adatu Doctor Yusuf Juma, àbáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó má gba, kó gba ọpẹ́ yín, kó gba ọpẹ́ tá ń bá yín dá. Ọlọ́run tó ṣe yín báyìí, kọ́lọ́run má jẹ́ rápadà sí aburú láéláé. Ọlá Al-Qur'an. Gbogbo ṣe ojú ìṣojú tòbí tóbi máa ń ṣe tó jẹ́ responsibilities àwọn òbí tẹ́ ń ṣe, àwọn èyí tó kù náà, èyí tẹ́ ti ṣe yìí, àwọn èyí tó kù náà, Ọlọ́run jẹ́ oṣojú yín kẹrí ṣe yanjú. Ọlọ́run wà wọlá bẹ́ẹ̀ yóò ṣe kárí fún gbogbo wa náà. Àwọn àlùfáà wa àgbà ń bí náà, àwọn àlùfáà wa Sheikh Abdulgani Gitoto láti Kano, mo kí wọn. Àwọn àlùfáà wa Sheikh Muhammad Murtada Alaya náà, mo kí wọn, àti gbogbo àwọn tí ojú mi ò bá ká àti láti lè tún dárúkọ, kọlọ́run bá kó bá kí gbogbo yín. Professor Bidmes Lanre, mo kí wọn púpọ̀. Dr. Qasim Bidmesi, mo kí wọn púpọ̀. Gbogbo àwọn látorí tí wọn, gbogbo àwọn dàkátìrà dàkátìrà tó bá wà ní ibi, mo fi yẹn náà kí gbogbo wọn. Ìjókòó yìí bá ń wago kí n ta ẹjẹ́ ń táìmù ara mi, bá ń wo aago dákun. 12:20, inshallah. Ẹ kàn mí ní kíní tó bá ti dìṣẹ́jú 10. Ẹ ń bá yín fi táìmù sí, ẹ jẹ́ ń fi táìmù sí. Ẹ̀hẹ́n, bí wọ́n bá bí ìlú ibi tí wọ́n bá wà, èèyàn ṣe bí wọ́n ti ṣe ń bẹ̀ ni. Ìjókòó tá jókòó yìí, mo gbọ́ ní mo fẹ́ mú gbólóhùn yìí látọ̀dọ̀ gbólóhùn Professor Olóyèdé ní ìjókòó orú báyìí kan lẹ́wà lẹ́kọ̀ọ́. Ìtẹ̀sọ́nbẹ̀ ní pé òun lèmi náà fẹ́ ṣe bìnà ò lé lórí pé tá bá ń pariwo ṣẹ̀ríà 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 kan la jókòó lórí ẹ̀ yìí. Ibi tí ṣẹ̀ríà ti bẹ̀rẹ̀ òun náà ní ṣẹ̀ríà ọ̀rọ̀ ìbàdàt, odidi ọ̀rọ̀ muamalat, odidi muamalat ó bẹ̀rẹ̀ látòrí àṣeyàwó, àgbéyàwó. Islam ètò ìgbésí ayé ni.
Tó ti la gbogbo nǹkan kalẹ̀ fún wa látorí báyìí, ètò bá ti wáyé àtètò bá ti kúrò ńbẹ̀, gbogbo ẹni Islam ńlá kalẹ̀ fún wa. Ó wá fẹ́ káwé èèyàn ká jẹ́ àpèjúwe tó ga jù, torí pé òun náà ni ọba tó ní àpèjúwe tó ga jù. Àpèjúwe tó ga jù yẹn, tí ẹnìkọ̀ọ̀kan bá jẹ́ àpèjúwe tó ga jù, model real, I mean, téèyàn jẹ́ model àti àwòkọ́ṣe gidi, àwùjọ ò dáa. Táwùjọ èèyàn bá sì ti dáa, àtàyè wa bá dáa, ọ̀run wa náà yóò dáa. Ọlọ́run ó ń sọ fún wa ní Al-Qur'an pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
للذين لا يؤمنون بالآخرة مثل السوء ولله المثل الأعلى وهو العزيز الحكيم.
للذين لا يؤمنون بالآخرة مثل السوء ولله المثل الأعلى وهو العزيز الحكيم.
Láti jẹ́ role model, Ọlọ́run ló ní àwọn tí wọ́n gbà yí pé á pàdé pẹ̀lú Ọlọ́run, àwọn tí wọ́n gbà yí pé ọjọ́ gbẹ̀yìn ń bẹ. Al-Qur'ani sọ fún wa, Ọlọ́run sọ fún wa pé
لا يؤمنون بالآخرة.
lilladhina la yu'minuna bil akhirati masalu sawi, gbogbo orú wọn bá ní àpèjúwe bad model làwọn máa jẹ́, wọn ní jẹ́ ideal model. Walillahi al-mathalul a'la.
الأعلى وهو العزيز الحكيم.
Ọlọ́run ọba náà ni ọba tó ní role model tó ga jù, wa huwa al-azizul hakim. A sì gbanú àrí kanú hadith kan tá nàbí sọ pé takhallaqu bi akhlaqillah, ẹ wùwà bọ́lọ́hun tí í hùwà, ká hùwà bọ́lọ́hun tí í hùwà.
صلى الله عليه وسلم.
Ọlọ́ngbàdá bọ́lọ́hun ló ní role model tó ga jù, ó wá fi kalẹ̀ fún wa, ó la ọ̀nà ẹ̀ kalẹ̀ fún wa pé bẹ́ẹ̀ ti tọ́ ọ́ rèé tẹ́ fi jẹ́ role model. So tí Islam bá la ọ̀nà bá ti ṣe lo ayé, ìgbésí ayé, tó bá là á kalẹ̀ fún wa. Mo kí àwọn Aláàjì bí gọ́rẹ̀, kọ́lọ́n kó bá wa kí wọn. Justice Ọ̀rẹ́dọ́lá, Mashood Ọ̀rẹ́dọ́lá, jazakumullahu khairan. Ẹ ṣe. Mẹ́sà.
لا يؤمنون بالآخرة مثل السوء ولله المثل الأعلى وهو العزيز الحكيم.
Ọlọ́run ló ní model, role model tó ga jù, wa huwa al-azizul hakim. Ọlọ́run bá wá pàṣẹ role model ní sí ara Nabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Sọ̀ká Nabi máa jẹ́ role model fún wa àti àwòkọ́ṣe tá àwòkọ́ṣe èèyàn ni yóò jẹun bá ti jẹun, yóò sùn bá ti sùn, yóò fẹ́yàwó, yóò bímọ. Ká wá wo àwòkọ́ṣe bẹ́ẹ̀ lára ẹ̀ láti fi tó ìgbésí ayé wa. Ọdún mọ́ mi wípé lénìí Ṣakiru ilé àfáà ló ti jáde.
Alhamdulillah.
Alhamdulillah. Ọ̀rọ̀ kéré téèyàn máa àlàyé téèyàn máa ṣe fún àbí wáàsí tá a ṣe ó mọ níwọ̀nba. Fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin.
فذكر فإن الذكرى تنفع المؤمنين.
Tẹ̀síkírù la fẹ́ ṣe. Tẹ̀síkírù ni yóò wúlò fẹ́ni tó ti mọ̀ tẹ́lẹ̀ ni tààràn létí. So ìwọ̀nba wa ní ìrántí ni tí ó mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, Bilkis, Òun náà nílé ilé àáfàá ló ti jáde.
Alhamdulillah.
Ilé àáfàá nípìlẹ̀, ilé ẹlẹ́sìn nípìlẹ̀, ibi tó ti jáde wá. Téèyàn bá sì fẹ́yàwó, ànábì ní ká ṣe ẹ̀ṣà bí tá a da omi wá sí, torí pé takhayyaru linufikum, ibi tẹ́ da àtọ̀ yín sí tẹ́ fi bímọ dáadáa, ẹ ṣẹ̀ṣà bẹ̀. Fa innal
وانكحوا الأكفاء منكم وأنكحوا إليهن.
Fa innal irqa dassasun, torí pé ìpìlẹ̀ tí ò bá da kò ní sí nǹkan dáadáa tó máa jáde ń díẹ̀. So ìdílé tíyàwó ti jáde, ẹ̀ṣà ni Ọlọ́run sì fún ẹ lẹ́ṣàṣà. Ìdílé náà ìdílé mímọ̀ ni, láti ilé bàbá wa ké wá sí ilé bàbá wa oríire, láti bẹ̀ tó ti jáde, ìdílé láti pìlẹ̀ àkọ́kọ́ àti pìlẹ̀ kejì, ìdílé dáadáa ni. So ó sì dájú yí pé ẹ̀kọ́ Islam wọ́n fi òun ni wọ́n fi tọ́, wọ́n fi tọ́ ìyàwó bí wọ́n sì fi tọ́ ọkọ. Àmọ́ lè ní àbí lánàá tí wọ́n ti so ìdàpọ̀ papọ̀, ìwọ Ṣákírù, àmánà ló gbà, àmánà ni. Ànábì Muhammad ó ní inna a'zama al-amana, inna min a'zami al-amana,
يوم القيامة.
Àmánà tí ó ga jù téèyàn ó gbà tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama tọ́lọ́hun ó bí léèrè.
الرجل يفضي إلى امرأته وتفضي إليه.
Òun náà lọkùnrin tí ó ń fara tó ń hoho ara ẹ̀, àfùdá ìlà
إلى امرأته.
Ìlàmúra àtìhì, ó ti fara ro ìyàwó rẹ̀, ìyàwó náà sì ti fara ro ó.
ثم ينشر سرها.
Lẹ́yìn náà lọ́kọ ọkọ ní wá bọ́ta, ó wá bẹ̀rẹ̀ sí tú wá gbogbo àṣírí tó wà lára ìyàwó rẹ̀, ó ń tú síta. Sàwán ó tú fún ẹlòmíì tó ń jẹ́ third party ni, ó tú síta náà ni. Tó bá ti kúrò láàrin òun pẹ̀lú rẹ̀, ó ti kúrò láàrin àṣírí téèyàn, àṣírí tó bá kúrò láàrin àwọn méjèèjì, ó ti bọ́ síta. So àṣírí tó wà láàrin rẹ̀ àti gbogbo nǹkan míì tó bá mọ̀ ní àṣírí lára ìyàwó rẹ̀, àfi kò bò ó, torí pé Ọlọ́run ó béèrè níjọ́ gbé alkiyama. Bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ ìyàwó, gbogbo àṣírí tó bá mọ̀ lọ́kọ ẹ̀ yàtọ̀ sáṣírí tí Ọlọ́run ò fẹ́. Ó sì dá mi lójú pé kò sáṣírí kan tọ́lọ́run ò fẹ́ tẹ dàgbà lé lórí láti ilé kínní àti ilé kejì. So àmánà ni, àmánà yìí ó dọwọ́ rẹ ìwọ Shakir, àmánà náà ó dọwọ́ wọ Bilkis lẹ́ni. Ọ̀tọ̀ níbi ẹ ṣe ti ríra yín tẹ́lẹ̀ o, àmọ́ látàná dèní ẹ tún máa bẹ̀rẹ̀ sí ríra yín bá mi. So ẹ wá mọ̀ pé ẹ ti ṣẹ̀ṣà wípé ẹ jìjọ fẹ́ gbé, ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀, waja'ala bainakum mawaddatan wa rahma, ìfẹ́ ló ń ṣáájú ìkẹ́ tọ́lọ́run ó padà fi sí. Ìfẹ́ ni tó bẹ̀rẹ̀, òun náà ní kẹ́ dìmú, kọ́lọ́run bá kó pẹ̀lú yín.
Àmín.
So ideal tí mo wá ń sọ̀rọ̀ ẹ̀, kọ́lọ́run ló ní ideal tó ga jù tó fún ànábì.
المثل الأعلى وهو العزيز الحكيم.
Ànábì a máa ran àwọn ìyàwó ẹ̀ lọ́wọ́.
صلى الله عليه وسلم.
Wọ́n bi Aisha léèrè, wọ́n bi Aisha léèrè.
ما كان النبي صلى الله عليه وسلم يصنع في بيته؟
Báwo ni lànàbì ṣe ń ṣe nú ilé pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, pẹ̀lú àwọn ará ilé ẹ̀? Aisha wá fèsì pé
كان يكون في مهنة أهله.
ìmá báwọn ará ilé ẹ̀ ṣiṣẹ́ ilé.
فإذا حضرت الصلاة خرج إلى الصلاة.
Tí wọ́n bá pè irun, tásìkò irun bá tó, àlọ àfilẹ̀, àlọ kírun. Tó bá sì tún ṣe tán, tó bá padà sínú ilé, nǹkan táwọn ará ilé rẹ̀ bá ṣe, ìmá assist wọn. So ìwọ ọkùnrin, Ìwọ náà máa assist ìyàwó rẹ nulẹ̀, yàtọ̀ sí à ń fowó ọbẹ̀ ẹ à ń fi kíní èyí tá a mọ̀ nù ní tá a sì máa wí pé àrìjálù qawwamuna 'ala nisa, ẹ òpómúléró lọkùnrin jẹ́, kì í ṣe bọ́ọ̀sì. So bọ́ọ̀sì ní máa kẹ̀ṣẹ́, ní máa lo agídí, ní máa lo àṣẹ wàá. So almar'atu nasifu rijal, nasifu rajul. Obìnrin ìdajì ọkùnrin ni. Ọkùnrin ò ní tí pé ọkùnrin àfi tó bá níyàwó ńlé. So lànàbí sọ wípé man tazawwaja faqad ahraza nisfa dini. Ó bá ti fẹ́yàwó, ìdajì ẹ̀sìn rẹ̀ ló kó ní. Fàléhì. So èyí tó kù, ìdajì tó kù, ó dọwọ́ ẹ̀. So á kírun, á ṣe ṣe ń tọ́ lọ́hùn nìyẹn. Ó bẹ̀rẹ̀ lẹ́, ó sin lọ́hùn, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyàwó rẹ̀ náà. So ọ̀nà tá a fi gbà sin lọ́hùn òun ni lọ́dọ̀ ìyàwó rẹ̀, ó bẹ̀rẹ̀ sí sin lọ́hùn lára ẹ̀. Isbiru wọ̀sọ́bírú wọ̀rọ̀bìtù. Ó ní àgbàmára, ó ní àgbàmára. Àgbàmára sọ́búrú táwí ni. Bàbá ní sọ́búrú a lè kírun, bàbá ní sọ́búrú a ní dìde, a ní gbàwẹ̀. Sọ́búrú ni asọ́búrú ala ibadatillah, ká lọ asọ́búrú ala ta'ati amrillah, ká ní sùúrù, ká lágbàmára láfi tẹ̀lé tọlọ́hun. Ká wá sin lọ́hun lára ẹlòmíì, sùúrù bẹ̀rẹ̀ láti bẹ̀. Àgbàmára nǹkan tó mọ̀ pé o ò lè gbà àbí tọkàn kọ̀, kó wá gbà mára, kó tẹ̀ mára. Ìbínú kó tẹ̀ mára. Ìbálò dáadáa kó ní pẹ̀lú ìyàwó rẹ̀, kíyàwó náà kó lè bálò dáadáa pẹ̀lú ọkọ ẹ̀. Òun ni ìgbésí ayé ni ó fi bẹ̀rẹ̀. So ideally bẹ̀rẹ̀ láti bẹ̀, role model sì bẹ̀rẹ̀ láti bẹ̀. Ibẹ̀ ni àwọn ọmọ tí wọ́n bá bí wọ́n dàgbà lé lórí nǹkan tí wọ́n bá bá. Èèyàn máa, ọmọ máa dàgbà lórí nǹkan tó bá bá àwọn òbí rẹ̀ méjèèjì tí wọ́n bá ń ṣe lọ́wọ́. Àwọn ni wọ́n máa jẹ́ role model fún. Tí ìyá bá ń parọ́, tí bàbá bá jókòrọ́, ọmọ mú rọ́ láti bẹ̀. Ẹ̀ ńgbà tí bàbá bá tán bá béèrè bàbá, àbí tí bàbá ń sọ fọ́mọ yìí pé sọ yìí pé mi ò sí ń lé, àbí lọ sọ fún ìyá tó sì rí nǹkan tó ń ṣe yìí pé ó wà ń lé, àbó rí nǹkan kankan tó ń ṣe lọ́wọ́, ó wá ń sọ fọ́mọ yìí pé kó sọ nǹkan míì, ọmọ ó bẹ̀rẹ̀ ẹ̀rọ láti bẹ̀. Bí ó ṣe wá dàgbà nìyẹn tí ó bọ́ sáwùjọ, tí ó fi máa bá ẹlòmíì lò. Nípa bẹ́ẹ̀, ìbálò dáadáa ó dọwọ́ ìwọ Shakir, ó sì dọwọ́ ìwọ Bilkis. So role model míì, obìnrin gbọ́dọ̀ jẹ́ role model dáadáa. Ọlọ́run á fàpèjúwe àwọn role model kalẹ̀. Daraballahu lilladhina amanu imra'ata Nuhin. Lilladhina kafaru imra'ata Nuhin wa imra'ata Lut kanata.
تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
Ọlọ́run fàpèjúwe àwọn role model aburú kalẹ̀ lára ìyàwó Núhù àti ìyàwó Lúùtù, kóbìnrin kan má kọ́ ṣe irú wọn. So Ọlọ́run tó sì lo ìmọ̀ráta, ibi tó bá ti lo ìmọ̀ráta nínú Alukurani, sawa'an bita almarbuta aw bita almaftuha, nǹkan burúkú tí ò da, obìnrin tí ò da, òun ni ó lo ìmọ̀ráta fún. Obìnrin tó ń pẹ̀lú ọkọ rẹ̀ tà sí ara wọn, sàwa ó tà sí rẹ̀ lọ́nà tó dáa ní àbó tà sí rẹ̀ lọ́nà tí ò da lọ́lọ́run ṣe lo ìmọ̀ráta fún. Àbóbìnrin tí ò bímọ yóò lo ìmọ̀ráta fún. Ẹ kò bímọ, kò ẹ ọ Láàrin òun pẹ̀lú ọkọ rẹ̀ wọ́n tà sí ara wọn díẹ̀ níbi kò tí ì bímọ, ìmọ̀ràtà ni ó lò. Wọ́n mọ̀ràtì àkìrán yóò lo ìmọ̀ràtà. Daraba Allahu mathalan lilladhina kafaru.
امرأة نوح.
Lọ́dọ̀ àwọn kèfèrí, bad ideal òun ni ìyàwó Núhù àti ìyàwó Lúùtù.
كانتا تحت عبدين من عبادنا صالحين.
Àwọn méjèèjì wà lábẹ́ ẹrú wa lọ́kọ wọn tó sì jẹ́ ní ire làwọn méjèèjì, làwọn ọkọ àwọn méjèèjì yìí.
فخانتاهما.
Wọ́n dalẹ̀ wọn.
ولم يغنيا عنهما من الله شيئا.
Ìjẹ́yàwó ànẹ́bí, ìjẹ́yàwó ẹni ire ò lè rọ̀ wọ́n lọ́rọ̀, kò rọ̀ wọ́n lọ́rọ̀. Bẹ́ẹ̀yàn jọ́mọ ẹni ire, bó bá hùwà rẹ̀, kò bàbá rẹ̀ ò lè rọ̀ ọ́ lọ́rọ̀. Bẹ́ẹ̀yàn jẹ́yàwó ẹni ire tí ò bá hùwà rẹ̀, ìjọkọ rẹ̀ ẹni ire ni ò lè gbálẹ̀.
وقيل ادخلا النار مع الداخلين.
Pẹ̀lú bẹ́ẹ̀, a ní kí wọ́n dẹni tí ó wọná. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Àpèjúwe kan nù ni.
وضرب الله مثلا.
Àpèjúwe tí ó wà mú wá fáwọn mùmíní, kóbìnrin jẹ́ role model fáwọn obìnrin. Àwọn tí ó jẹ́ role model fáwọn obìnrin làwọn obìnrin tí wọ́n tẹ̀lé tọlọ́hun, tí wọ́n sì gbọ́ tọkọ wọn, tí wọ́n tẹríba fọ́kọ. Bẹ́ẹ̀ yẹn bóbìnrin bá tẹríba fọ́kọ, nǹkan tí ó bí jáde, ọmọ rẹ̀ ó lálùbáríkà. Lódiwọ̀n bó bá ti gbà fọ́kọ sí, lódiwọ̀n bó bá ti tẹríba fọ́kọ ẹ̀ sí, bẹ́ẹ̀ lálùbáríkà ọmọ yẹn ó fi pọ̀ sí. Àmọ́bìnrin tó ní pé kí n lọ́kọ́ ó ṣe, àbóbìnrin tó ń tẹ̀lé tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, àbóbìnrin tí ò rí ọkọ rẹ̀ sí nǹkan kan, tọkọ rẹ̀ ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ ẹ̀, kò sí nǹkan kan míì tí ó bí. Tó bá bímọ, Ọlọ́run ó sì yọ àlùbáríkà kúrò lára àwọn ọmọ náà. Nípa bẹ́ẹ̀, àpèjúwe dáadáa ó wà lára Ìmọ̀rátà Fìràhùn.
امرأة إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين.
So nípa bẹ́ẹ̀, ìwọ Bilkis, àpèjúwe dáadáa tó rí tó bá nínú ilé yín, òun ni kò transform sínú ilé tó ń lọ, kó wá jẹ́ ambassador dáadáa, because nísìnyí ìwọ ló ń lọ represent ilé yín nínú ilé Shakir. Wá jẹ́ ambassador dáadáa kí wọ́n rí i pé ah, bí wọ́n ti mọ̀ wọ́n nínú ilé ń bẹ̀ sí, wọ́n rí lára rẹ̀. So ìwọ ọkọ náà, gbáyàwó rẹ̀ mú dáadáa, kó sì ṣe dáadáa fún un. Má jẹ́ kí gbogbo nǹkan tó wà láyé nísìnyí ó pọ̀, àwọn àwòkọ́ṣe burúkú ó sì pọ̀ láyé. Kọkùnrin má wo àwọn àwòkọ́ṣe burúkú ní fi báyàwó rẹ̀ lò, kíyàwó náà má wo àwòkọ́ṣe burúkú láti fi bọ́kọ rẹ̀ lò. So Islam dáa púpọ̀, ó sì ní ètò tó là kalẹ̀. Inú ètò náà lẹ fi jókòó ní gbogbo wa fi pé yìí. Bí gbogbo wa ti pé, tínú wa dùn, tínú àwọn òbí yín dùn, ẹ wá jẹ́ kí dùnú náà kó ní àbáyọrí dáadáa pẹ̀lú yí pé kọ́lọ́run bá kó má yà yín, kọ́lọ́run kó má fi òpin yà sí àárín ọlá al-Qur'an, ọlá nẹ́bùwà Muhammad. Àbọ̀rọ̀ òun là ń sọ fún ẹ̀hẹ́ ọmọlúwàbí sì ni tó bá dénú yín, ẹ padà máa lọ rò ó, kẹ́sì máa ṣiṣẹ́ lé lórí pẹ̀lú ibi tí ẹ ti jáde àti ibi tí ẹ tẹ̀ ti papọ̀. Kẹ́ wá wo tọlọ́hun tó ṣe lọ́ràn yẹn fún yín láti sọ yín di odidi kan. Kẹ́ bẹ̀rù Ọlọ́run náà, kẹ́ fi bẹ̀rù Ọlọ́run, kẹ́ sì fi bára yín lò. Ọlọ́run pẹ̀lú yín o. Ọlọ́run ó sì ní èso dáadáa, Ọlọ́run ó jẹ́ kó jáde látara yín. Ọlá alukur'an, lọ́kùnrin lọ́kùnrin, lóbìnrin lóbìnrin, ọlá àwọn tí wọ́n bí yín, ọlá gbogbo àwọn èèyàn pàtàkì àtàwọn orí tó wà ń bì Léèyàn ńlá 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 tí wọ́n wà ń bì, kọ́lọ́wọ́n bá kó wọlá bẹ́ẹ̀ kó pẹ̀lú yín, kó dúró tì yín. Ọlá al-Qur'an, ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين، آمين. يا ربنا يا إلهي، اغفر لشيخ الدوري عليهم الصالحين في زمرة المرسلين. يا ربنا يا إلهي،
Sọlú ala nabi karim. Sọlú ala nabi karim. Sọlú ala nabi karim di àmín. A dúpẹ́ ní ọ̀dọ̀ mudir wa oníyebíye tí wọ́n ti bá wa sọ. Ẹ rí nígbà tí wọ́n ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin alákọ̀wé ẹ ti táìmù bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan yín. Nígbà tí mo rí àwọn tí mo kọ́kọ́ rí ìwé yìí, mo rí pé àwọn ustaz wa tí wọ́n ń ṣe nǹkan, èèyàn gidi ni wọ́n.
A máa san sàtífíkẹ́tì mọ́ wípé ẹ̀yin ti sanwó káwọn dáná.
Bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá níwèé yìí lọ́wọ́, ẹ rí i wípé elétò ni ustaz, but ètò wọn yẹn ó máa ń níbi tó máa ń dé tí kò máa wà ńbẹ̀ tí wọ́n máa mọ̀ pé àwọn ò lè kọjá ààyè yẹn. Ẹ rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ, ẹ bẹ̀rẹ̀ eléyìí láago 11, ẹ máa bẹ̀rẹ̀ eléyìí pọ̀ ńgbà tó dórí mudir, wọ́n fò, wọ́n ò fi àsìkò sí. Wọ́n ní iye ìgbà tó bá wù wọ́n kí wọ́n fi sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó bá tún máa sọ̀rọ̀ lẹ́yìn wọn, kí làwọn fi máa sọ pé ó dé, wọ́n wá fi àsìkò sí. Wọ́n wá lo aago 11, aago 11:30, wọn ò lò yẹn mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí lo ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, ìṣẹ́jú. Ẹ̀yẹn wò, ẹ ti rí i pé n tí wọ́n fẹ́ ṣe ni pé èmi kọ́ ni máa fún mùdírù ní àsìkò, ṣùgbọ́n gbogbo ẹ̀yin yòókù, èèyàn bíi tiyín ni mí, màá fún yín ní àsìkò. Ẹ wá wò ńgbà tí àwọn mùdírù wa náà wá fẹ́ sọ ara àsìkò mùdírù, òun náà ni àyìnfẹ́ lò. Ara àsìkò mùdírù kò tí ì tán. Ẹ̀yin tí wọ́n fún ìṣẹ́jú márùn márùn lẹ́yìn ìgbà yẹn, ẹ má rò pé àsìkò yín ti dé, ní tìtorí pé n tí àwọn ustaz wa Dr. Yusuf Kọ́láwọlé Jùmọ̀ tí wọ́n bá wa sọ ni pé lẹ́yìn ìgbà tán bá sọ̀rọ̀, àgbà owó sàtífíkẹ́ẹ̀tì Markaz. Eléyìí ò dẹ̀ ń ṣe owó sàtífíkẹ́ẹ̀tì tá a máa wá gbà ní àgbé àpótí lọ. Ṣùgbọ́n nígbà tí Mudiru ò tí ì dé, ẹnìkan wá bá mi pé Mudiru, pé Mudiru, pé ó ti yá o. Mo ní ìwọ náà ṣe bó ní fóònù wọn, ìwọ náà pè wọ́n. Yusuf Ọláolú Àlì, ìwọ náà wàá san owó sàtífíkẹ́ẹ̀tì. Allahu Akbar, owó sàtífíkẹ́ẹ̀tì Markaz 50,000. So nítorí pé àwọn a mọ̀ pé yes, Yusuf Kọ́lá owó sàtífíkẹ́ẹ̀tì wa, torí òun sọ lẹ́ẹ̀kan pé kí n pe Mudiru, kí n pe Mudiru. Mo wá sọ fún pé ìwọ náà fóònù Mudiru. Olówó ó lànà sọ lójú yín.
Wọ́n á sọ fún yín pé fáìnì àwọn náà máa.
Aláwà, wọ́n ní olóòwò máa fáìn Mudiru pé wọ́n pẹ́. Nísìnyí gbogbo àwa tí ó kù náà a wà á fi owó.
Àwọn náà ló ń ṣojú bàbá wa Abdulkadir Olùdíjí.
Ó yá, yá.
Wọ́n máa bọ̀ wá sí ìjòkó báyìí. Barrister Musa Abdulkadir Oríire wọ́n máa bọ̀ wá sí ìjòkó yìí.
Àwọn Justice Ọ̀rẹ́dọ́lá, àwọn náà ti kó ọ̀pọ̀lọpọ̀. Dr. Otuyo, ó yá, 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 ìṣẹ́jú kan sí méjì.
Báyìí owó àlùbáríkà ni Wọ́n ní kí àwọn owó certificate.
Ti Markaz.
Owó certificate ti Markaz.
Ó yá, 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 Professor Ẹgbẹ́wọlé, ta ní gbà, ta ní gbà?
Tí àwọn
Ó yá, ó ẹgbẹ́ síbi, ẹgbẹ́ síbi, ẹgbẹ́ síbi, ẹgbẹ́.
Owó certificate Markaz òun náà ni àwọn ọmọ ọmọ wa.
Ó yá, ìṣẹ́jú 1 sí 2.
Owó certificate Markaz wọ́n ní àìṣẹ́jú kan bàbá wa láti wá.
Ẹ jọ, ẹ jẹ́ ká wàá kú òun bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kú òfin wọn. Ó yá, ẹ wọlé síbẹ̀ torí kò síbi tẹ́ fẹ́ dúró wọn.
Certificate. Bilkis ó sign out pé láti ní lọ òun ti di Bilkis Junior, inshallah. Ó ti sọ ọ́ lọ́wọ́ sí
Ó yá, ó yá, ẹ gba certificate lọ́wọ́ wọn, ẹ gbà. Wá tún máa tàbùkù fún ẹni tí ò pa orúkọ dà. Tó o bá ní újà míì tó fẹ́ mú wá, mùdírù rẹ o, àyédèwà.
Ṣe Yusuf.
Ẹ sáré gbé gift ní kọ́ bá wa kí mùdírù kúkú present.
Ẹ ó jọ.
Wọ́n fún sí certificate.
A fi àsìkò yìí kí Professor Ramon láti Ifẹ̀, bàbá wa láti Ifẹ̀, Professor Ramon, a kí wọn káàbọ̀ sí orí àwọn mùdírù ń kí yín o. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n dé bí wá kí mùdírù, mùdírù ń kí ẹ̀yin náà o. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí Professor Ramon wá bí.
University, Professor of Geology.
Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí Professor Ramon wá kí mùdírù. Ahẹ́ ahẹ́.
Professor
Ramon.
Professor Adérẹ̀lẹ̀ Abdulrahman. Ọkí bàbá wa, ọkí bàbá wa, Abdulrahman, akí bàbá wa káàbọ̀. Bákan náà bí máa wọ Yusuf nígbà tí olùrànlọ́wọ́ ní wọlé nínú bàbá wa ní akí máa wọ ṣe.
Naam. Ẹ lẹ́sà.
By the Mudir to the public. Àkókò certificate náà lọ́wọ́.
Ẹ kẹ́yìn ẹ ṣe ẹ no.
Wọ́n ní chairman ìjòkó yìí, the registrar of JAMB and Secretary General, Nigerian Supreme Council for Islamic Affairs, Professor Isaac Olóyèdè, wọ́n láwọn ní wọ́n bá wọn ṣe presentation of certificate ọkọ ìyàwó àti ìyàwó. Àwọn ọmọ náà tó wá mú wọ́n tí a ti gbowó certificate náà.
Mi gbọ́.
Ẹ ti gbowó certificate náà.
Ah, mo ti fi owó certificate lẹ̀. Ah, ṣe mọ̀ pé tí àwọn àfáìyàn bá ràn yàn ń ṣe, èèyàn gbọ́dọ̀ máa jẹ. Ẹ gbogbo ẹ̀yin tẹ̀ kí respect me, ẹ respect me o. Acting mudir ni mí sìn o. Ẹ̀hẹ́n. Torí gbogbo ilẹ̀ wà mí sìn nígbà tí mudir sọ pé kí n gbé certificate lẹ̀, ojú gbogbo yín ló ṣe o. Ẹ̀hẹ́n, torí bẹ́ẹ̀ at least títí dìgbà tá a máa fi parí ń bì, èmi mo superior sí aha. Ní orúkọ Markaz Arabic and Islamic Training Center Agege, Markaz Talim Arabi ní Agege, mo fi orúkọ mudir wa, mo fi gbé ìwé ilé àwọn àbúrò wa méjèèjì, mo fi gbé wọn lé wọn lọ́wọ́. Ọlọ́run á ní kí tó ní kẹ́ ẹ fi ṣe dáadáa, tó jẹ́ pé ẹ bá ilé dáadáa, eléyìí tá a fi fún yín náà, ìdùnnú ló máa jẹ́ fún yín, ṣọ́ọ̀ṣì oríire ló máa jẹ́ fún yín. Ṣé wàá mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan yín pé èmi ni acting mudir, nítorí pé mudir ló delegate mi. Èmi náà lè command àwọn àfáà mi, èmi náà lè command àwọn àfáà mi, nítorí pé mudir ló fún mi ní authority, delegated authority. Mo wá command Justice Ọ̀rẹ́dọ́lá, ó yá, lórúkọ mudir, pé kẹ́ ẹ wá gbé certificate kejì Markaz fún wọn. Èmi náà command yín nítorí pé mo ti gba authority yẹn látọ̀dọ̀ mudir. Bismillah.
Masha Allah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Iṣẹ́ tí wọ́n bá rán ni là á jẹ́. So ní orúkọ àwọn mùdírò àti interim mùdírò, èmi náà interim interim, mo fi Ọlọ́run bá yóò fi àlùbáríkà sí, yóò pè yín lọ́dọ̀ ara yín, ẹbí máa re insha Rahman. Barakallahu fikum.
Jazakum. Nísìn èmi ò wá mọ̀ bóyá mo fẹ́ kọjá àyè mi. Dr. Yusuf Badmus, Lanre Badmus Yusuf, àwọn náà sọ fún mi pé n táwọn nìkan bá ti Markaz tí wọ́n ní Kwara State tán fẹ́ gbé fún wọn, wọ́n fún àwọn ọkọ àti àwọn, wọn ní kí n gbé fún Mudir kó gbé fún wọn. Acting, mi ò wá mọ bí acting ṣe máa rán ṣọ́ọ̀ṣì ní iṣẹ́, so.
Allahu Akbar. Bàbá Mudiru ti dìde, wọ́n ní àwọn làwọn òṣìṣẹ́ náà, insha Allah. Gbogbo Markaz.
Lórúkọ gbogbo Nikobatul Markaziyin, Fariu Wilayatu Kwara, tí ẹni tó jẹ́ rọ̀ísù Nikobatul Markaziyin pátápátá náà ni bàbá ọkọ. So lórúkọ wọn, lórúkọ Nikoba, mo wọ́n ní kí n pìrìsẹ́ǹtì ẹ̀bùn yìí fún tọkọtìyàwó Shakir àti Bilkis, kọ́lọ́mọba kó fi albarka sí. Ẹ̀bùn kékeré lélẹ́yìí, èyí tó jù báyìí lọ lẹ́bùn, Ọlọ́run bó bá fún yín. Al-Qur'an eléyìí kan jẹ́ àpẹẹrẹ ni, àpẹẹrẹ ní kọ́lọ́mọba kó bá sọ di ọlá Fatiha.
Takbir. Allahu Akbar. Alhamdulillah. Alhamdulillah. Adúpẹ́ fún àwọn àwọn tí wọ́n ti bá wa ṣe presentation náà, ọlọ́run ṣe àwọn ọ̀rẹ́ sí ọlọ́run wa Muhammad sallallahu alayhi wa sallam. The speech of these two will be presented by the Dean, Faculty of Humanities and Social Sciences, Professor Yusuf Badmus. Àwọn náà wọ́n ṣe presentation.
Professor Badmus.
O. Yusuf.
Professor.
O. Yusuf. Àwọn represent also presentation and good messages by the founder and the Vice Chancellor of Al-Hikmah University.
Duly observed. Ní orúkọ bàbá wa Chief Abdulrahim Ọládìméjì, Jagunmólú of Igbómìnà Land, Arógundádé of Lagos, the founder of Al-Hikmah University of Nigeria, Ìlọrin, ní orúkọ Vice Chancellor of this great university, Professor Taofik Ibrahim, who is far away in Sokoto, ní orúkọ Registrar and Secretary of the Council of Al-Hikmah University, Ìlọrin, Nigeria, àti gbogbo àwọn principal officers, gbogbo àwọn professors, gbogbo àwọn deans, gbogbo àwọn HODs, gbogbo àwọn coordinators, gbogbo staff and students of this great university. Wọ́n ní ká kí àwọn àlejò wa pàtàkì wípé wọ́n káàbọ̀ sí Al-Hikmah University tó jẹ́ baby yín. Wọ́n ní ká sì kí yín pé ẹ gbọ́, ẹ sì wá síbi ìjókòó. Ọ̀kan nínú àwọn ìtàn fún Al-Hikmah University Ìlọrin, Nàìjíríà, Dr. Imam Yusuf Kọ́láwọlé Jimá, wọ́n nínú àwọn irinṣẹ́ tí kò ṣeé má ní, òun ni bàbá wa kéde máa jẹ́ fún yunifásitì yìí. Ìgbà tó ti lọ University of Ìlọrin débi kan tó wá jọ́ yunifásitì yìí, wọ́n fẹ́ má sí committee tí yunifásitì yìí dálẹ̀ tí bàbá wa kéde máa tí wọn ò sí níbẹ̀. Fún ìdí eléyìí, àti Chief Ọládìméjì àti Professor Taofik Ibrahim, wọ́n náà bá bàbá wa kejì máa yọ̀ fún ọjọ́ òní.
Yusuf Ali.
Mo kí bàbá wa òdúrú. Tàbá tí kúrò ní jẹ́lága mọ́, àbí òdúrú wa. Bàbá tí kúrò ní jẹ́lága o. Alága abẹ́ òdúrú lọ́wọ́. Ó sì ní jálága, ó padà wá sọ̀rọ̀. Mo kí gbogbo àwa àgbàlagbà láàfá àtàwọn aláìsáàfá. Mo kí àwọn ìyá wa láti abẹ́ àdájà àbúgbẹ́ ṣàgáyà. Mo kí gbogbo yín o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọ̀gá mi kan bẹ níbí, Justice Moshood Ọ̀rẹ́dọ́lá, tó wà ní Court of Appeal. Wọ́n sì ní wọ́n ní ètò tó máa ń ṣe ní kóòtù wọn àti Supreme Court. Tí adájọ́ kan bá ti ṣe ìdájọ́ tán, àwọn bíi mẹ́rin àti márùn tó wá ṣẹ́kù, tó máa ń sábà sọ náà ni pé mo ò ní nǹkan míì tó yàtọ̀ sí tí ẹ tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ o. Torí náà, igi ọ̀rọ̀ tó sọ mo dì mú. Èmi náà gba ilé ìgbé àtàlága o, òdírù ni o, àti láàrin bá pọ̀ tí wọ́n sọ̀rọ̀ lórúkọ bàbá wa àti vice chancellor. Gbogbo tẹ́ ẹ sọ, èmi náà gba mú pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alága.
Ẹ ṣeun, ẹ ṣe dáadáa ní ṣe dáadáa lẹ wà ẹ pè mí.
Ẹ̀yin tẹ̀ ń wò lókè.
Máa sọ̀rọ̀ wa lọ.
Bí a bá sọ̀rọ̀.
Àkíyèsí tó wà lọ́kàn mi nígbà tí alága sọ̀rọ̀ níbẹ̀, nígbà tó dé ẹ̀ka ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀ ẹ̀, ní ọmọ ilé tí ọ̀rọ̀ tó fẹ́ sọ.
Bàbá, ẹ kú àdúró tí wà ẹ ṣe. Inú mi dùn lọ́sàn-án yìí láti wà pẹ̀lú sísítà mi tí ó jẹ́ màmá ìyàwó láti part of this occasion. Ọlọ́run Olódùmarè á fi àlùbáríkà sí ìyàwó tí wọ́n ń ṣe yìí. Ọlọ́run á ṣe ìyàwó àtọkọ ní ọ̀rẹ́ ara wọn. Ọlọ́run á dẹ̀ fún wọn ní ọmọ alábàárìkà. Àwọn táyọ̀ wá náà bá a ṣe wá pẹ̀lú bísímìlà, Ọlọ́run á dá wa padà sílé wa pẹ̀lú àlùbáríkà wá fàtíọ̀.
الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. Alága obìnrin, certificate ti Markaz, gbogbo wa pátápátá ẹjọ́ ní láti fowó certificate kalẹ̀. Owó certificate náà, bàbá mùdírù wà ní òkú mi. Àwọn àgbà ẹ ti fi fati àyè náà, fati àyè, owó fati àyè wà sọ fún bàbá mùdírù báyìí.
No.
Owó certificate.
Ṣé mọ̀ pé kí alága obìnrin tó dé, alága obìnrin, ẹ ìtọ́jú owó yín, ẹ tọ́jú owó yín náà o, torí kálága obìnrin tó dé, ẹnìkan ní èmi lálága ọkùnrin kí n represent alága obìnrin. Mo ní ẹ èmi ò lè nírú owó tí Bọ́lá Ṣàgàyà ní ní ọwọ́ tó mi lè act. So mo ti wá rí i pé alága obìnrin fúnra rẹ̀ ti dé, so kì í ṣọ̀rọ̀ pé máa wá ka owó 10 kan àbí 20. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ó yá, wá lọ kó lọ gba owó mùdírù wa.
Markaz certificate.
Ẹ̀hẹ́n, lọ gba owó mùdírù Markaz wa. Ẹ̀hẹ́n.
Owó certificate Markaz.
Ẹ̀hẹ́n.
Owó tí tó kilẹ̀. Tó dà bàbá mùdírù gbọ̀ngàn náà wà kálẹ̀ báyìí. Àwọn náà lọ́sùn máa gbọ́ owó náà. Tó bá ti gbọ́ ní ẹ̀hẹ́n, ó lè lọ́nà 5,000 kalẹ̀ tẹ́lẹ̀ nígbà tó kọ́ tó dé oṣooṣù yẹn àbí. Ẹ̀hẹ́n, èló ni wọ́n fi eléyìí kalẹ̀ pẹ̀lú ẹ̀sìn. Alágbọ̀kùnrin máa ń ní kò tí ì.
Nabi Karim. Nígbà tí èmi rí ètò ìgbéyàwó yìí tí mo rí ní àárọ̀ yìí bí wọ́n ṣe ṣètò ẹ̀, nǹkan méjì ló fi mí lọ́kàn balẹ̀, ní tìtorí pé ìyàwó tá à ń ṣe, àwa kan tá a jẹ́ ọmọlẹ́yìn bàbá àwọn méjèèjì, àwa là ń ṣe ìgbéyàwó tiwa. Àwọn méjèèjì náà fúnra wọn, wọn ò rí àwọn ẹgbẹ́ wọn nínú wa. Wọ́n wá wò pé ẹ jẹ́ káwọn náà kóra àwọn ní ẹnu jọ. Wọ́n bá fẹ́ kóra wọn lẹ́nu jọ, gẹ́gẹ́ bí ustaz ṣe sọ, wọ́n tiẹ̀ nídìí láti làágùn rárá, nítorí pé gbàtẹ́mi wo program, mo rí i pé kò sí bí wọ́n ṣe lè ṣe nǹkan míì. Àwọn ọmọ yìí, ẹ̀kọ́ tó wà lára àwọn ẹ̀kọ́ Islam ni, so kò nídìí pé kí wọ́n ṣe sọ fún wọn pé ẹ má ṣe bí àwọn yòókù ṣe ń ṣe. Ṣùgbọ́n nǹkan méjì ló fi mí fún ọlọ́kàn balẹ̀ pé èmi ò ní dúró, ṣùgbọ́n èèyàn méjì wà ń bẹ̀. Màá dẹ̀ mo fẹ́ sọ yìí pé kì í ṣe pé wọ́n fi tàn wá jẹ. Màá pe ẹni tí wọ́n pè ní alága reception tí gbogbo wa náà mọ̀ pé ọmọ àfáà ni. Ńgbà tí àwọn.
صلوا على النبي الكريم. Adúpẹ́ fún Ọlọ́run.